Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Ṣé dáadáa lẹ wà? A kú ọdún o, a kú ìyèdún o, a kú gbogbo ẹ̀. Ṣé gbogbo ẹ̀ ń lọ lọ́tùn lósì lọ́dọ̀ yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ni Oyíndàmọ́lá Mọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Àsìkò ọdún la wà báyìí. Mo lérò pé gbogbo yẹn ń gbádùn ara yín lọ́tùn lósì, chicken, turkey, gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí tèmi náà ti múra ọdún báyìí. Báwo lọdún lọ́dọ̀ tẹ̀yin náà? Mo lérò pé ń gbádùn ara yín. Mo tún ti dé bí mo ṣe ń dé o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò yìí. A máa ń sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa, báwo ló ṣe ń lọ, ṣé rọ́ ni, ṣé òótọ́ ni, gbogbo ẹ̀ la máa ń sọ. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò lénìí, mò ń bọ̀ náà. Ẹ̀yin tèmi, Bó Ṣe Lọ náà ni ètò lénìí. Ibi ayẹyẹ Kérésìmesì láti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àbáyé, torí lọ́tùn lósì báyìí àwòrán oríṣiríṣi là ń rí pẹ̀lú gbogbo àwọn èèyàn, pẹ̀lú àwọn ẹbí wọn. Àwọn kan tiẹ̀ tún ṣe bẹ̀bẹ̀ tó jẹ́ pé aṣọ orúkọ náà lọ́jọ́ ń wọ̀ báyìí. A ti rí àwòrán kan ní orí ẹ̀rọ ayélujára báyìí ti Ìyábọ̀ Òjó àti olólùfẹ́ wọn tuntun àti àwọn ọmọ wọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jọ wọ aṣọ orúkọ náà, tí wọ́n dẹ̀ fi ṣe àwòrán ti Kérésìmesì. Kò wá tán síbẹ̀ o, bẹ́ẹ̀ náà ni a rí ọmọkùnrin olórin Nice tí àwọn náà gbé titi wọn jáde pẹ̀lú ìyàwó wọn àti àwọn ọmọ wọn méjèèjì. Àwọn olóṣèré tíátà lóríṣiríṣi náà gbogbo wọn ló jáde, bí Yétúndé Barnabas, oníkálukú wọn ṣàmú tí wọn jáde pé ìgbà àwọn kẹ̀kẹ́ ó ga o, àwa tá à tí ní Mr and Mrs báyìí, báwo la ṣe fẹ́ ṣera wa báyìí? Torí eléyìí pọ̀ lọ́tùn lósì, wọ́n kàn ṣáà fi ń lá wa lójú ni, àbí má wọ̀rí, tó bá máa fi dọdún tó ń bọ̀ báyìí, àwa gan a máa gbáradì.
King of bridesmaids.
So good, baby.
I've already posted.
Where are the horsemen, please?
The entire family of Pastor David Heyman Aka from the Western Region of Ghana. We've come because of your beautiful damsel, beautiful daughter, Oluwakemi Modupeola Bassey.
Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣì wà. A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìgbéyàwó alárinrin tó jẹ́ pé ó milẹ̀ tìtìtì ní ọdún 2022 tá à ń lò lọ yìí. Ẹni àkọ́kọ́ tá a máa sọ tó ṣe ìgbéyàwó alárinrin tó jẹ́ pé gbogbo àwọn èèyàn péjú péjẹ síbẹ̀ ní Kẹ́mi Adétìbá, tó jẹ́ ògbóǹtarìgì olùdarí eré sinimá. Ní oṣù kẹrin ọdún yìí ni ó ṣe ìgbéyàwó ìyẹn títí registry, ìyẹn ló kọ́kọ́ ṣe ní ọdún yìí pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Bákan náà ni wọ́n sì ti ṣe ti oní ti ìbílẹ̀, ìgbéyàwó ti ìbílẹ̀ yẹn tó jẹ́ traditional wedding, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn péjú péjọ síbẹ̀, wọ́n sì ń gbáradì láti ṣe títí ilé ìjọsìn yẹn, white wedding, ní ọdún tó ń bọ̀.
Elegant. She's eloquent. She's fun to be with. Are you ready? In the name of the Father, and of the Son, and of the Holy Spirit, prostrate now. You will prostrate. The women will kneel.
Bákan náà ni arábìnrin Ini Idima Okojie tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ti Gẹ̀ẹ́sì nílẹ̀ wa ńbí báyìí ni òun náà ti ṣe ìgbéyàwó alárinrin tó tẹ̀ jẹ́ pé ìgbéyàwó yẹn lárinrin, wọ́n pè ní The Chocolate Story. Gbogbo àwọn olóṣèré tíátà pátápátá ni wọ́n péjú péjọ síbẹ̀ tí wọ́n bá wọn ṣe ayẹyẹ yìí tó jẹ́ pé láti àárọ̀ títí di alẹ́ báyìí kẹlẹlẹ ni wọ́n fi ṣe ìgbéyàwó náà. Oṣù karùn-ún ọdún yìí ni àwọn náà ṣe ìgbéyàwó ọ̀hún. Mercy Chinwo tó jẹ́ gbajúgbajà olórin ẹ̀mí, òun náà ti ṣe ìgbéyàwó ní ọdún yìí tó jẹ́ pé ìgbéyàwó yìí kódà ìgbéyàwó tó lárinrin lọ́pọ̀ ni. Ó ṣe ìgbéyàwó yìí pẹ̀lú olólùfẹ́ rẹ̀ tí ìyẹn jẹ́ pásítọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Pastor Blessed ní oṣù kẹjọ ọdún tá a wà nínú ẹ̀ yìí. Kódà gbogbo àwọn èèyàn pátápátá, àwọn olórin, àwọn olóṣèré tíátà ni wọ́n péjú péjọ síbẹ̀ tí wọ́n bá wọn ṣe ìgbéyàwó alárinrin yìí.
Bless number one. Pastor bless number one. You are blessed with mercy, oh. Mercy is blessed with the blessing.
For better, for worse.
Ẹ bá mi wá mi pọ́nmọ́ yẹn ní kí ló dé? Ọmọ yẹn tó máa pa mí.
Love and
Lẹ́yìn náà ni olórin gbajúgbajà M.I. Abaga tó dẹ̀ tún jẹ́ olórin tàkasúfèé nílẹ̀ wa yìí. Ìgbéyàwó yìí náà lárinrin púpọ̀, tó tilẹ̀ jẹ́ pé ọkọ ìyàwó gan-an, a rí oríṣiríṣi àwòrán níbi tó ń kó ijó ìmọ́lẹ̀ gidi, tó jẹ́ pé wọn ò mú ní kékeré rárá. Àwọn ọ̀rẹ́ àti ará àti ojúmọ́ àti ojúlùmọ̀ àti gbogbo àwọn olóṣèré tíátà àtàwọn kan akọrin bíi tiwọn náà ni wọ́n péjú péjọjọ ṣe ìgbéyàwó yìí.
Love her more than I love life. Yo, that's wifey. I feel nice. Swear down, that's my guy, my ride or die, my confidant.
Sky. She's worth more than
Freddie Leonard tóun náà jẹ́ gbajúgbajà òṣèré tíátà ìyẹn ti èdè Gẹ̀ẹ́sì àti olólùfẹ́ rẹ̀ tí àwọn náà jẹ́ gbajúgbajà òṣèré tíátà Peggy Ovire náà ti ṣe ìgbéyàwó wọn báyìí, tó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó náà jẹ́ ìgbéyàwó alárinrin. Gbogbo àwọn èèyàn ló péjú péjọ síbẹ̀, lọ́tùn lósì, àwọn èèyàn lóríṣiríṣi, aṣọ lóríṣiríṣi, gbogbo ẹ̀ lọ́ṣẹ tó jẹ́ pé wọ́n fi lépọ̀ tí wọ́n fi ọ̀nà rokà. Nínú oṣù kọkànlá ọdún yìí ni àwọn náà ṣe ìgbéyàwó wọn.
Ngozi Chukwu bụ nke ya. She's a virtuous woman.
I fit craze, I fit cry, I fit die yo. If tomorrow come, you know dey my side.
Davido àti Chioma, ìgbéyàwó eléyìí tiẹ̀ jẹ́ ìgbéyàwó tó jẹ́ pé gbogbo àwọn èèyàn, gbogbo àwọn olólùfẹ́ wọn á ti ń fojú sọ́nà fún láti ọjọ́ tó ti pẹ́ pé ìgbà wo ló máa ṣègbéyàwó yìí, ìgbà wo ló máa ṣègbéyàwó yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó yìí nígbà tí wọ́n ṣe é, oníbòńkẹ́lẹ́ ló ṣe é ní ọ̀tẹ̀ yìí látàrí nǹkan tí ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nípa ọmọ wọn tó ṣaláìsí. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ṣe ìgbéyàwó yìí. A gbọ́ pé nǹkan tó jẹ́ kán sáré ṣe ìgbéyàwó yìí ni pé torí pé ní ilẹ̀ Yíbò wọ́n ní àwọn àṣà àti ìṣe tí wọ́n máa ń ṣe tó jẹ́ pé tí ọmọ èèyàn bá kú, tí ẹni tí ó bímọ yẹn fún yàn tí wọn ò bá tí ì fẹ́ níṣu lọ́kà, ẹni tó ní ọmọ yẹn kò ní lè sin ọmọ yẹn. Mo lérò pé látàdí eléyìí ni wọ́n fi tètè ṣe ìgbéyàwó yìí láti lè rí i pé wọ́n á lè fi ọmọ yẹn lẹ̀ fún Davido àti ẹbí rẹ̀. Mo dẹ̀ lérò pé láìpẹ́ láì jìnnà wọ́n sì máa ṣe èyí tó jẹ́ alárinrin tán máa fi dé gbogbo ẹ̀ ládé tó jẹ́ pé ìta tí ń retí láti jẹ́ yìí wọ́n máa ṣe.
Say we no go last. Dem say na we do pass. Dem dey jealous our love.
Come your way. Don't let them go away.
Ìgbéyàwó tó tún jẹ́ alárinrin ní ọdún 2022 yìí ni ti Rita Dominic tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà àti olólùfẹ́ rẹ̀ Fidelis Anosike tí wọ́n lọ ṣe ní ìlú London, tó jẹ́ pé kódà wọ́n ṣe tó jẹ́ pé ó rinlẹ̀ gan-an ni. Gbogbo àwọn olóṣèré tíátà, olórin àti àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n tẹ̀lé wọn lọ sí ìlú ọba láti lọ bá wọn ṣe ìgbéyàwó yìí.
For me, I hope.
Think say I'm good for your daughter, sure. Me we no good for myself. I recognize I am looking out for that in a lady, otherwise I am needing no help.
Ẹni tó wá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ ìgbéyàwó tó ṣẹlẹ̀ ní ọdún 2022 yìí ni ọmọkùnrin Vector tóun náà jẹ́ olórin tàkasúfèé. Ní inú oṣù yìí gangan gangan, oṣù kérésì yìí, oṣù ọdún yìí ni òun àti olólùfẹ́ rẹ̀ wọ́n ti ṣe ìgbéyàwó wọn. Inú mi dùn fún gbogbo àwọn tí wọ́n ti ṣe ìgbéyàwó ní ọdún yìí, àtàwọn táwọn àtàwọn táwọn, kí Ọlọ́run ọba kó bá wọn jẹ́ kí wọ́n pẹ́ fúnra wọn o, kí ìgbéyàwó náà kó má dàrú. Àmín. Àtàwọn tá a dẹ̀ ń gbèrò láti ṣe náà, ọdún yìí ti lọ o, àbí báwo ni? Ọdún tó ń bọ̀ a tún máa gbìyànjú, àbí báwo ni ẹ̀yin èèyàn mi?
That's why I'm not needing your baby. Yeah, your baby's pretty much crazy. See the future with her is hate.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, Tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.